Ẹ káàsán mà. Adẹ̀kú ayẹyẹ òní mà. Ǹjẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ ẹ bá a tẹ̀ ìmọ́lẹ̀ sí ibi tí bàbá tí wọ́n fi lè mú fáwọn.
Kò ṣe pé bàbá, kò ṣe pé bàbá nítorí pé nígbà tí kò tí ì ríṣẹ́, bẹ́ẹ̀ ni kò tí ì lówó lọ́wọ́. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó máa ń determine. Ó jẹ́ èèyàn kan tó máa ń fẹ́ kí òun ní kó má dẹ̀ tó sọ̀rọ̀. Ó bẹ̀ mí ni. Ó ní kí má ti jẹ́ ká bí mi. Nítorí pé kò tí ì sí owó. Ó bẹ̀ mí. Mo dẹ̀ ní determination wípé owó wà o, owó ò sí o, a kì í ṣẹ́yún lé wa. Ọlọ́run àti ọmọ náà. Ó ní mo fi gbà fọlọ́run. Mo ṣe ń tọ́jú ọmọ.
Ǹjẹ́ báwo lẹ ṣe wá ṣe tí wọ́n fi tètè mọ̀ pé àwọn ní ọmọ tó dàgbà tó yẹn nígbà yẹn?
Mo rí wípé ilé ayé tí èèyàn bá ti wà ní ilé olórogún, èèyàn máa fi ọgbọ́n àti làákàyè máa fi sínú gbogbo ìgbésí ayé. Òun ló jẹ́ kí n mú ọmọ yẹn pé ayé àtọ́ ọmọ yẹn ní agbára Ọlọ́run. Ọmọ tó ń rò bóyá kò ságbára láti tọ́ yẹn, Ọlọ́run ọba ló ń tọ́. Mo ṣe fi ara mo ṣe fara rọ mo ṣe ń tọ́ ọmọ yẹn fúnra mi.
Iṣẹ́ ńlá lẹ ṣe, àwọn olówó dúró tì yín nígbà yẹn torí gbogbo ìgbà yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ wípé.
Mo ń ṣiṣẹ́ gan-an jẹ́ pé iṣẹ́ méjì ni mò ń ṣe lójúmọ́. Tí bá ṣe kan láàárọ̀, màá close lọ́sàn-án, màá tún lọ ṣe míì lọ́sàn-án láti lè pa owó papọ̀ kí lè máa rówó san fún owó school ẹ̀. Àti wípé ọkọ tí mo padà fẹ́, òun náà dúró tì mí. Torí pé nígbà tí mo padà fọ́kọ, ó gbà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, ó dẹ̀ ń ṣe dáadáa sí i. Mo dúpẹ́ fọ́lọ́run.